Ẹ̀sà Òkè, Ẹ̀sà Òkè, ìlú olóńlá ilẹ̀ wa ní. Ògo àwọn bàbá tó bí wa, orísun ìrẹwà, orísun ayọ̀. Ìbà Olórun, ìbà ọba wa, àṣẹ, àṣẹ, àṣẹ. Ọmọ Ẹ̀sà Òkè, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká ṣe rọrùn wa, ká má ṣe yà. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká fìfẹ́ hàn fún ara wa. Ẹ̀sà nílé, Ẹ̀sà lóko, ká gbé ilé wa ga, ká jẹ́ ọmọlúwàbí. Ọmọ Ẹ̀sà Òkè, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ká ṣiṣẹ́ pọ̀, ká pè é ara wa. Àṣeyọrí òde, Ọlọ́run á ṣe fún wa. Ilé wa ní Ẹ̀sà Òkè, má jẹ́ ká gbàgbé. Bá fẹ́ bá kọ̀, ilé wa ní ẹ jẹ́ ká túnun ṣe. Ká ní ìfẹ́, ká ní àjọṣe, ká má ṣe ìjà, ká má ṣe ìkórìíra. Bàbá wa, màmá wa, ọ̀gọ́gá fọwọ́sowọ́pọ̀. Àwọn olórí, àwọn ọ̀dọ́, gbogbo wa wá ká kópa. Council of Elders, community leaders, pastors, reverends, imams, alfa àti youths. Gbogbo ọmọ Ẹ̀sà Òkè, ẹ wá sí pọ̀. Àwọn tó wà nílé, àwọn tó wà diaspora, ẹ máa dábẹ́ jọ̀wọ́, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ yá, iṣẹ́ yá, kò ní bàjẹ́ o. Àṣà ń tètè mọ́ ọmọ Ẹ̀sà Òkè. Ọjẹ́ pàṣẹ oko, ọjẹ́ tàṣẹ́ra wa, tó má ṣe yá. Tọmọdé tàgbà, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ká ṣiṣẹ́, ká fìfẹ́ hàn fún ara wa. Ẹ̀sà nílé, Ẹ̀sà lóko.
Jẹ̀bọ́ mi ọmọ Ẹ̀sà, àkókò ti dé ká dìde ká ṣiṣẹ́ pọ̀. Platform kan ṣoṣo kò tó, tí ẹ bá mọ mìíràn ẹ mú wá síbẹ̀ encouragement pọ̀. Ká pé àwọn ará wa, ká sọ fún gbogbo ènìyàn pé ilé wa ń kọ́. Kò ṣe fún ènìyàn kan, kò ṣe fún ẹgbẹ́ kan. Gbogbo ọmọ Ẹ̀sà ní iṣẹ́ náà jẹ́. Ọ̀rọ̀ wa kọ́ ni unity, ìfẹ́ wa kọ́ ni conscience, tó wa kọ́ ni Ẹ̀sà. Yeah. Ká dìde, ká ṣiṣẹ́.
Ọmọ Ẹ̀sà Òkè, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ kó. Ẹ̀sà nílé, Ẹ̀sà lóko, yé wa ká, ó bàbá wa. Ṣáájú la, má ṣe dágunlá, má ṣe farajà, kọjọ́ ọ̀la ọmọ wa lẹ́ dára. Káyé lẹ́yẹ wá kalẹ̀ lẹ̀ súnú rẹ̀, ká kọ́ ilé tó lágbára fún àwọn tó ń bọ̀. Àwọn ọmọ wa lówó wa, wọ́n fẹ́ rí ohun tó dà láti òwò wa. Ká fi àpẹẹrẹ sílẹ̀, ká mọ Ẹ̀sà tó ní ìfẹ́ àti àṣeráyé. Ọmọ Ẹ̀sà Òkè, ẹ jẹ́ ká sẹ́wọ́ pọ̀. Ọmọdé tàgbà, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ká ṣiṣẹ́ tẹ̀, ká fìfẹ́ hàn fún ara wa. Ẹ̀sà nílé, Ẹ̀sà lóko. Ilé wa ní ẹ jẹ́ ká gbé ga.
Lágbára Ọlọ́run, àwọn bàbá wa, Ẹ̀sà Òkè á gbè wá o. Ilé wa ní, káyà wọlé, àlàáfíà wọlé, àṣeyọrí wa wọlé, àṣẹ tẹdùmarè.
Ẹ̀sà Òkè,